Kì í bí ológun ẹ̀rọ n ó kà Fọlákẹ́mi bí ọlọ́gbọ́n àbàjá, n ó kì í ọ torí pọ́ ní lọ́jọ́ ìbí rẹ̀. Àṣọdún mọ́dún níjà wà, àṣọdún mọ́dún o. Àfọlákẹ́mi o, àṣọṣù mọ́ṣù níjà wà, àṣọṣù mọ́ṣù. Òṣọdún ẹlẹ́yà ló ṣẹ̀mí sí lọ́lọ́ lọ́hùn tọmọtọmọ nínú owó àìkú balẹ̀ ọ̀rọ̀. Àfọlákẹ́mi ò gbéra lẹ́ òdìdé o. Òní gangan ní sọ́jọ́ ìbí rẹ̀. Aya Àbídàpọ̀ Ògúnnẹ́yẹ kú ọdún. Ọmọ Àfọlábí gbogbo ọ̀la o. Àní ò bá mi kí bàbá sọrí pàdúrà máa gbà lọ́lẹ̀ Elédùmarè. Màmá Olúwa tún mi ṣe, màmá Olú ti ṣe o. Ẹ̀gbọ́n Afọláṣadé o, ẹ̀gbọ́n Abímbọ́lá o. Báńkì Olúwa fẹ́mi mi, ó máa kéré oko délé láṣẹ Elédùmarè. Àfọlákẹ́mi o, kú ọdún òní o. Àṣefẹ́ ènìyàn ló mú ní ya fọ́tò ara rẹ̀ sínú páálí. Ìfẹ́ lọ́lápọ̀ ló ní máa kí ọ, ó ní kí ọ kó ogún ọdún. Ó ní tẹ̀lé ọ lọ sílé bàbá tó bí ọlọ́mọ. Ṣé kí n máa ní ìjókòó sí gangan? Ẹ̀gbá nílé bàbá rẹ̀, gbogbo èrò tí bá rí bẹ́ẹ̀ kán máa ṣàfihàn. Kán bá ń kí Àfọlákẹ́mi o, kán bá ń kí dada gbogbo ọdún. Àfọlákẹ́mi ọmọ dára ló bá dẹjọ́ ẹ̀rí bọ́mọ ṣe yégébù. Àfọlákẹ́mi o, ẹ̀gbá nìyẹn o, ẹ̀gbá mọ̀ ní sàbí agbóǹgbàkàlà. Ẹ̀yin lọ́mọ erin jogún ọlá, ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé. Bàbá tẹ̀yìn lárídìí ogun lójú ogun, bàbá tẹ̀yìn láròyìn ogun bàrà fágbẹ̀. Ọmọ ẹni dúdú sí nílé pupa tó wà ní ọmọ ẹsẹ̀. Ẹ̀gbọ́n méjì kí ìjàrá wọn níyàn o, bọ́kọ̀ bá ń wíjọ́ èkejì àti ní bá wà. Ẹ̀gbọ́n ara àgè máa jó jòǹjò lọ́fà kúkú díjẹ́ ni. Ẹ̀yin lọ́ máa tó àjọgbẹ̀rú máa tó gbẹ̀kọ̀ nítorí ẹ̀rú ìsìn ni ẹ̀kọ́ ìsìn nìyàn. Bẹ́ẹ̀ ni ó bẹ́ẹ̀ màmá ni ọba márùn níbẹ̀ lẹ́gbàá Aláké, Olúbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀sìn ni ọba ni, Olówó Dùrá ọba ni, Aláké gbáǹkọ́ ṣe ń bẹ̀ lálàáfíà ara ọba ní í ṣe báńkì bàbá ẹ lọ́dún oníṣìlọ nípò bàbá wọn. Ẹ̀gbọ́n o, kò sóhun tó ń ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá tiwa. Wọ́n ń kàràfà ní Mẹ́kà o, àwa ń gòkè Olúmọ lẹ́gbàá tiwa. Wọ́n mú mi sẹ́mìsẹ́mì ní Mẹ́kà, àwa ń mú mi odò Ògùn lẹ́gbàá tiwa. Ẹ̀gbọ́n Aláké máa jó jòǹjò lọ́fà, ẹ̀yin lọ́mọ atẹ́ni wíjọ wíjọ tí irun rẹ̀ ń gbọ́n lẹ́tú. Àfọlákẹ́mi Olúwa ṣe wọ́n o, máa gbọ́ bí mo ṣe ń kọrin àwọn bàbá tó bí ọlọ́mọ. Onírúurú ẹ̀gbá ló pọ̀ lálákẹ́, ẹ̀gbá Àgùrà, ẹ̀gbá Òwu, gbogbo wọn ló gba ìjà yìí lálejò lábẹ́ Olúmọ òkè. Èdùmàrè onítúlẹ̀ ẹ̀gbá mi àìṣe. Àfọlákẹ́mi o, jẹ́ ń wá tẹ̀lé ọ lọ sílé ìfẹ́ rẹ̀, bàbá ọmọ rẹ̀ ní Ìbídàpọ̀ Ògúnlẹ̀yẹ. Ìbídàpọ̀ o, máa gbọ́ bí mo ṣe ń pèlè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin níjẹ̀bọ́, Ìjẹ̀bọ́ mẹ́rẹ̀ lùwà. Ọmọ ọmọdún mádé, pẹ̀lẹ́ màdún mẹ́sàn-án pẹ̀lú ẹ̀jẹ̀. Ọmọ aládìyẹ òkùnkùn màgà, èyí tó ń fẹ́ yẹn, yẹ bí àwọ̀ kìjikìji. Ẹ̀yin lọmọ mo rẹ́yẹ tó máa roko, mo roko náà ẹyẹ sí ti lọ. Wọ́n ní bówù jẹ bó àwọn ẹni ẹ̀ wíníwíní, bówù jẹ bó àwọn ẹni ẹ̀ wíníwíní. Wọ́n ní bó bá wù jẹ bó àwọn ẹni ẹ̀ tó kù ṣọdún àgẹmọ. Ẹ̀yin lọmọ alágẹmọ àbídó wíníwíní. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹran Ìjẹ̀bú ló kọ́ náà wò dọ̀là kan òyìnbó tó kówó dé, òyìnbó dé owó náà ń pọ̀ sí. Ẹ̀yin lọmọ onígbó mádé mádé, ẹ̀yin lọmọ onígbó máa máa. Àjòjì tó bá wọ́n bẹ̀ yóò sì dẹni àbọ̀dá nílé bàbá tó bí yín lọ́mọ. Ìran Ìjẹ̀bú ló kọ́ náà wò dọ̀là kan òyìnbó tó kówó dé, òyìnbó dé owó náà ń pọ̀ sí. Ló fi máa ń sọ pé ìtọ́ Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mò ń pátápátá ló lówó pẹ̀lẹ́ Ìjẹ̀bú ọmọ Èrèlùwà.